Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kálẹ̀, ìyá wa.
Ẹ káalẹ́ sà o.
Yes, ẹ má dárúkọ ara yín o.
Ok sà, ẹ káalẹ́ sà o.
Ìlú wo lẹ ti wá?
Ìbàdàn yìí náà ni.
Ìbàdàn yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Tí ò sí àmàrí lórí ètò Alábàárò Mi.
Alábàárò mi ni mo wá fún ọ. Mo wá fún Oríyọmí. Agbọ́n tó ṣẹlẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ kán tún rí dààmú mọ́.
Àmín.
Tí dààmú bá ń bọ̀ níwájú, ò ní bá Oríyọmí.
Àmín.
Tó bá dẹ̀ ń bọ̀ lẹ́yìn, kò ní bá Oríyọmí, kò ní bá òṣìṣẹ́, kò ní bá aya, kò ní bá ọmọ.
Àmín. Àmín.
Gbogbo bó ṣe ń ṣe alábàárò, Ọlọ́run á tún gbé ọwọ́ wọn dìde.
Àmín.
Àánú Ọlọ́run á fún wọn lórí wọn, lórí ọmọ, lórí ẹbí, lórí ará. Bó ṣe ń ṣàánú wa, Ọlọ́run á tún gbé ìrànlọ́wọ́ dìde fún wọn. Agbára lọ́wọ́ Ọlọ́run ọba.
Àmín o.
Èmi náà tún wá fún alábàárò mi. Mo wá fún ọlá gbogbo tó ń gbé dìde, tí wọ́n nu omi ẹkún ojú wọn. Ọlọ́run á Tí wọ́n gbé wọn, agbára Ọlọ́run ọba.
Tọ́lọ́run gbé dìde.
Ọlọ́run á tún gbé wọn Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba.
Tọ́lọ́run lo Oríyọmí gbé dìde.
Mo dẹ̀ mọ̀ pé wíwá tí mo wá lénìí, omi ẹkún tó ń jáde lójú mi, Ọlọ́run ti ṣetán láti bá mi nù.
Ọlọ́run ó lò wá fún yín.
Mo wà nínú ìdààmú, mo wà nínú ìnira, mo wà nínú kò sí, ìyà ń jẹ mí, mi ì gbádùn ìgbésí ayé mi. Ẹ ṣe rí mi. Mo ní ọmọ.
Lọ́nà wo? Ẹ jẹ́ á gbọ́.
Ọmọ kan tí mo ní, ọmọ yẹn, láti ilẹ̀ tí mo ti bí ọmọ yẹn, kì í ṣe oníwàhálà. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí mùmúkúmu, á mutí, á fa sìgá, á fa gbó. Èmi ni mo máa ń fọṣọ fún un, èmi ni màá ra aṣọ sí i lọ́rùn. Kódà aṣọ tó wà lọ́rùn mi, eléyìí ló pé ẹlẹ́ẹ̀kẹta, mẹ́ta ló kùn lé.
Mẹ́ta péré.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo ti ta aṣọ, mo ti ta ìborùn, kò sí tí mi ta nígbèésí ayé mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
Kí ló dé? Nítorí pé?
So àkọ́kọ́ náà, ìgbà tí mo bí ọmọ yẹn, tí ìyáálé mi wá kí mi, kó ewu ọmọ, ó gbọ́rọ̀ ẹ̀ dání. Ọmọ yẹn, ìyá tá a rẹ́ǹtì lé ni ó ń wẹ̀ fọmọ yẹn. So mo wá ní, "Ah, ìyáálé mi ló wá." Wọ́n bá ní kán gbọ́mọ fún wọn, làwọn ò wá gbé ọmọ.
Ẹ bá ń sọ̀rọ̀ sí máìkì
Wọ́n làwọn ò wá gbé ọmọ, àwọn wá wo ọmọ ni.
Àwọn wá wẹ.
Àwọn wá wo ọmọ ni. Àwọn Ẹ pé àwọn ò wá gbé.
Wọ́n wá wò ó. Ok.
So àṣà wà ń bẹ̀ títí títí tọmọ yẹn fi dàgbà. Ìgbà tó tún jọjọ súná tí wọ́n wá náà, tá a tún gbọmọ fún wọn, làwọn ò gbé. Àṣà wà nínú ìdààmú yẹn títí títí. Ìjọ kan mo wà nínú ilé, mi kì í jáde ìtọ̀. Tí n bá ti wọnú ilé, tí n bá ti kírun, ó tún dàárọ̀, mi ń jáde àfi tí wọ́n bá ti pè ń dàjí kí n jáde, kí n ní mo fẹ́ kírun. Ní ìyáálé mi wá kànlẹ̀kùn fọ́kọ wa, torí ọ̀dọ̀ mi lọ́kọ wà ń jẹ́ yẹn, ló bá kànlẹ̀kùn fún pé, "Ah, kó wá àwọn nǹkan tí mo ṣe sílẹ̀." Nìyẹn bá ní, "Ah," pé tí kì í ṣe lágbájá. So ìbínú yẹn mo fi jáde pé ẹ́ mo wá fojú kan ẹbọ tí wọ́n gbélẹ̀, tí wọ́n fi abẹ́rẹ́ kíní ìsasùn yẹn dúdú ni wọ́n gbé sílẹ̀, wọ́n wá fi epo sí, wọ́n wá fi abẹ́rẹ́ gún gbogbo ẹ̀kọ́ yẹn. Àtìgbà tí mo ṣàjáde tí mo ti fojú kan kíní yẹn, oúnjẹ ni mo máa ń tà, tọ́rọ̀ ò bá ṣe sí lọ́wọ́ mi, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni mo ń ṣe ń sìn. So ọmọ yẹn ṣá, wárápá máa ń gbé.
Ara máa ń ní.
Ara máa ń ní. Ìgbà míì tó bá dé, á tún máa gbé mi ṣépè tí mi mọ nǹkan kan, tí mọ nǹkan tí pé bóyá èmi mo fi ṣe. Tí n bá kó aṣọ ẹ̀, tí n bá fọ̀ fún un, tó bá ti dé, àwọn olórí burúkú ló fọṣọ, èpè ló tún máa gbé mi ṣe.
Ọmọ ọdún mélòó lọmọ yẹn?
36.
36 years. Kò tí ì marry ni?
Kò tí ì máa rí.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni. Wà ń ta o, kò sí tí mi ò ná. Tó bá ní ilé ológun, tó bá pé 100,000, tó bá pé gbogbo ohun tí mo bá ní, mo máa ń drop lẹ̀. Tọ́rọ̀ ò bá sì sí lọ́wọ́ mi, ọmọ yẹn ò sì gbádùn. Àwọn àbúrò rẹ̀ méjèèjì náà wọ́n wà ń bẹ̀. Téèyàn kan bá wá sọ pé òun fẹ́ fẹ́ wọn, tó bá ti dé, kò ní padà wá mọ́. Tí ò bá dẹ̀ dé, kò ní padà wá mọ́. Ìyẹn náà, ọmọ yẹn ṣì wà nù ìdààmú. Ìgbà mi, a máa gbé mi ṣépè tí mi mọ́wọ́, tí mi mẹsẹ̀, tí ì ṣe pé bóyá èmi mo fi ṣe.
Ìyẹn?
Ọmọ mi yẹn.
Obìnrin yẹn náà?
Ọkùnrin ni.
Ọkùnrin, tọkùnrin tiẹ̀.
ẹni tí wọ́n fi wárápá yẹn ṣe. Kò sí ilé tí mi yà lórí pé kó gbádùn. Gbogbo owó ti tán, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni mò ń ṣe.
Bàbá wọn kọ́?
Bàbá wọn ti kú, bàbá wọn ti kú. So inú ìdààmú yẹn ni mo wà títí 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 títí.
Máìkì yẹn ni ẹ sọ̀rọ̀ sí.
Títí títí dàkókò yìí, kò sọ́nà àbáyọ fún mi mọ́. Oúnjẹ ni mo máa ń tà. Tí n bá ta ọjà, ó máa tán wọn, ṣùgbọ́n mi ì ní mọ bọ́rọ̀ owó yẹn ṣe jẹ́, mi ì ní mọ̀. Kò sí tí mo dáwọ́lé tó yọrí sí rere.
Ẹ ah.
Àwọn àbúrò rẹ̀ obìnrin méjèèjì, béèyàn bá sọ pé òun fẹ́ fẹ́ wọ́n, ti ga tó mi lórí ìdúró. Kì í ṣe pé bóyá wọn ò fáyìn. Téèyàn bá wá sọ́dọ̀, tó bá lóun fẹ́ fẹ́ wọn, kò ní padà wá mọ́ o. Tó bá jàjà padà wá mọ́, tó bá jàjà padà wá, kò ní padà. Tí ò bá dẹ̀ wá, kò ní wá náà. The same thing èmi náà bẹ́ẹ̀. Ìgbà míì tí n bá rìn lójú ọ̀nà, mo lè rí èèyàn kan, èèyàn ńlá, á kàn páàkì pé, "Ah, ó wù mí kí n fi ẹ́ ṣe arábìnrin."
Tẹ́nìyẹn bá jàjà wá lẹ́ẹ̀kan, kò ní padà wá mọ́ o. Tí ò bá dẹ̀ wá, kò ní wá mọ́ o. Tọ́rọ̀ ò bá sì sí, àwọn ọmọ mi ló máa ń fún mi lówó oúnjẹ. Bẹ́ẹ̀ ṣe rí mi, mo ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, agbára ti tán, kò sí ní tí mi tà. Aṣọ mẹ́ta ló kù nílé lẹ́yìn eléyìí. Mo ní kí wọ́n á fálábàárò mi. Ìdààmú ti sú mi, ilé ayé gan ti sú mi. Ọmọ yẹn kẹ̀dẹ̀ ní tẹ́ bá ṣe lóore, tó bá di lọ́la, á lọ bá yín, èpè ló tún máa gbé yín ṣẹ́. Ó lẹ́ràn ìfẹ́ lára gbogbo àwọn yẹn nífẹ̀ẹ́ tó bá fún lóúnjẹ tó ń ṣe dáa, tó bá di ọ̀la, nígbà téèyàn bá tún wá gbé yín ṣépè, ṣé ìjọ́ kejì ẹ̀ ṣe dáadáa fún ẹ̀ ní ṣe dáadáa fún mọ́? Inú ìdààmú yẹn ni mo wà títí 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 tọkọ fi kú. Tọkọ fi kú. Ìgbà tọkọ kú, àkúkú béèrè nǹkan kan, àní kan fún wa lówó. Still náà, mi ìgbádùn ìgbésí ayé mi, mi ìgbádùn ìgbésí ayé mi.
Kí lẹ̀ ń wá?
Inú kẹkàn.
Kí n kàn wo àwọn fọ́tò yẹn, gbogbo àwọn nǹkan tẹ́ kó dání.
Inú ìdààmú yìí ni mo wà títí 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 títí.
Ẹ̀yin rèé?
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo ni?
Mi kàwé, mi lè sọ, ó ti pẹ́ ṣá. Mi kàwé. So a dẹ̀ béèrè ogún, wọn ò dẹ̀ fún wa lógún, wọn ò sì jẹ́ ká nísìmí ayé.
Ah, ẹ̀yà.
Ìnira ti sú mi, ìdààmú ti bà mí, kò sí ní tí mo dáwọ́lé tó yọ
Àwọn fọ́tò yẹn, ó ti tọ́dún 10, ó ti tọ́dún 10.
Pé bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀rìn ẹ̀rìn. So inú ìdààmú yẹn ni mo wà títí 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 di wákàtí tí mò ń sọ fún yín. Mo ti débi débi débi, Ọlọ́run sọ pé èní ni màá débi báyìí. Ìgbà míì gan, ẹsẹ̀ ni màá fi rìn, màá fi.
Ìyáálé yín yẹn ń kọ́ tó wá tó ní òun ò wá gbé ọmọ òun wá wu ọmọ ni o.
Ó wà. Ó wà. Ó wà. Lẹ́yìn náà, màá máa lálàá ata, àlá ata ní lójoojúmọ́, àbí kí eégún máa lé mi lójú oorun, àbí káṣá. Tí n bá gbọ́mọ dání, táṣà bá ti lè gbé ọmọ yẹn lójú oorun, ọmọ yẹn máa kú ni.
Ó ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú ayé náà?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọlọ́mọ àbọ̀mọ yín?
Ọmọ yín mi gangan gangan.
Ọmọ mẹ́rin ló ti kú?
Ọmọ 14 ló kú lọ́wọ́ mi sá.
Mẹ́?
14. Ọmọ 20 ni mo bí.
Ẹbí mọ 20?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Fún ta ni? Ṣé fún ọkọ yín nìkan?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀, mo ti bímọ ń bò mí kí n tó wá fẹ́ ẹ lé.
Ṣé àti ètò ẹbí bòmí yẹn lẹ kà papọ̀?
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ 20?
Bẹ́ẹ̀ ni.
14 wá kú.
Bẹ́ẹ̀ ni. Tí n bá ti lálàá àṣà yẹn báyìí, tó bá fi lè gbé lójú oorun yẹn, ọmọ yẹn máa kú ni.
Ẹdú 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 ẹdú, ẹlòmíì ó rò pé fíìmù là ń sọ ni o.
Kì í ṣe fíìmù sá, n ò dẹ̀ fẹ́ gẹ̀ẹ́sì mi lára.
Ọdún mélòó, ọdún mélòó làwọn ọmọ yẹn ń kú? Ṣé kékeré lọ́n ti ń kú ni àbí wọ́n ń dàgbà?
Kéékèèké ni, ọdún 1, ọdún 1 àbọ̀, ọdún 2. Kódà ìkan wà tí mo bí, ìgbà tí ọkọ mi sọ orúkọ daddy ẹ̀, ìyáálé mi pè pé kí ló dé tó fi sọ orúkọ daddy ẹ̀ fún àwọn ọmọ tèmi. Ó ní jẹ́ ká máa wò ṣọ́mọ yẹn máa yè. Mo ṣáà bí ọmọ yẹn bí ẹ̀ẹ̀mẹ́ta tọmọ yẹn kú ní ọsibítù kan tó wà ní lẹ́kọ̀ọ́ nídìí àràbà. Ọmọ yẹn dákẹ́. Kọ́ ọmọ yẹn tó dákẹ́, ó wá ń sọ fún mi pé, "Mummy, olóńgbò, olóńgbò, olóńgbò." Ọmọ yẹn gé kàjẹ́ báyìí ni tó fi dá mi lójú, tó fi dákẹ́. Ó ti pẹ́ tí mo ti ń jìyà bọ̀, ṣùgbọ́n kọ́mọ yẹn má tún lọ kú. Tó bá tí kìíní yẹn bá ti gbé gẹ́gẹ́gẹ́ bá àforí lálẹ́, nítorí ṣíṣubú yẹn gan, ọmọ yẹn ti ní ìgbà míì tó bá wọlé báyìí, tó bá kì wá mọ́lẹ̀ pẹ̀lú àwọn àbúrò lúlù ni àwọn ará.
Ọmọ bo ni ọkọ yín?
Ọmọ Ọ̀ṣun State ni.
Ọ̀ṣun ni?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọmọ bo lẹ́yìn?
Ọmọ Kánò lèmi.
No, ṣé Haúsá ni yín ni?
Bẹ́ẹ̀ ni sà.
Haúsá gangan ni yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé Kánò lẹ́ ń gbé ni?
Bẹ́ẹ̀ ni.
Kánò lẹ́ ti wá báyìí?
No, Èkó náà bí mi sí.
Bọ̀ Èkó lẹ́ ń gbé?
Bẹ́ẹ̀, Èkó là ń gbé. Ńgbà tọkọ ṣaláìsí ni mo dèrò Ìbàdàn.
Ẹ gba Haúsá mọ́nu?
Mò ń gbọ́.
Díẹ̀ díẹ̀ àbí gidi?
Gidi, mò ń gbọ́.
Ẹ Ọmọ 14.
Bẹ́ẹ̀ ni. Kò sí ní tí mo dáwọ́lé tó yọrí sí rere. Kò ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Tí n bá tajà, ó máa tán, ṣùgbọ́n owó yẹn mi ní mọ̀ ibi tó máa gbà lọ. Ìjọ kan wà, wọ́n múná lọ, ó tó bí aago 1 ò tí ì lù ṣá, aago 1 ti fẹ́ lù.
Ayé tó
Mo wá ní kí n jáde kí n lọ ra ìṣáná ń ta, torí iwájú ìta wa yẹn, àwọn Haúsá máa ń tajà ń bẹ̀. So ǹgbà tí mo jáde, mo wá rí òkété, àbí báwọn náà ṣe ń sọ, mo fẹ́ sọ pé ó ga ju kinní yẹn lọ. Òkété yẹn ó kàn ṣe ha, mo kàn ní auzubillahi minash shaitani rajim. Ìgbà tí màá gbé orí sókè, bí mo ṣe rí ìyáálé mi ni ó bá ṣe, ó bá wọlé lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti pẹ́ tí mo ti ń jìyà bọ̀. Mo fẹ́ kẹ́ check àwọn kinní tí mo fún yín, ẹ̀ tí wò dáadáa ná. Ìnira yẹn pọ̀, a sì béèrè ogún, wọn ò tún jẹ́ ká gbádùn ìgbésí ayé.
Ṣé ẹnu ọ̀nà yàrá yín ni wọ́n gbẹ́ bọ́n sí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kẹ́ ẹ bọ́ta báyìí?
Bẹ́ẹ̀ ni.
Lẹ fojú ko.
Mo fojú ko. Láti gbà yẹn, nǹkan ò dọ́gba fún mi mọ́. Àwọn ọmọ mi wà, wọ́n ti ga tó mi, kò sẹ́ni tó máa fi wọn láì ṣe pé bóyá wọn fáyín. Téèyàn bá wá sọ́dọ̀ wọn, tó bá jàjà wálẹ̀ kan, kò ní padà mọ́.
Ẹ̀yin gan fine, ẹ̀yin gan rẹwà, bẹ́ẹ̀ tún ṣe wà yìí tẹ́ pé àgbà tún ti déhùn, ká wá sì wo àwọn ọmọ yín bí wọ́n ṣe rí.
Téèyàn kan bá wá sọ pé òun fẹ́ fún wọn, tó bá ti dé báyìí, kò ní padà wá mọ́. Tí yóò bá dèdè, kò ní dé mọ́. The same thing, èmi náà mo lè máa rìn nílẹ̀ lé, kí n kàn rí èèyàn ó páàkì ní, "Ah, arábìnrin, ó wù mí kí n fi ẹ ṣaya."
Ẹ̀ràn kórìíra.
Tẹ́ni yẹn bá ti jàjà dé sọ́dọ̀ mi, kò ní padà mọ́. Tí ò bá dẹ̀ wá, kò ní wá mọ́. Kò sí tí mo dá wọlé tó yọrí sí rere.
Ẹ̀ràn kórìíra nù.
Ìjọ kan wà, ọmọ ẹ̀gbọ́n mi wà lọ́dọ̀ mi, afọṣọ. Mo wá ní ó yẹ ká lọ jẹun, pé tá a bá ti jẹun yẹn tán, tá a bá ṣe tán, ká padà wá sáṣọ yẹn. Ìgbà tí àlẹ́ mi máa jáde, yèrèpè ló dà sí mi gbogbo aṣọ yẹn, yèrèpè.
Gbọ́.
Ìgbà tọ́mọ yẹn jáde tó fẹ́ sáṣọ Ìgbà tọ́mọ yẹn jáde tó fẹ́ sáṣọ yẹn padà, ó kàn gbé aṣọ yẹn, ó kàn fi kọ́rùn ló bá ń pariwo pé ara ń já oúnjẹ.
Máìkì yẹn ni ẹ sọ̀rọ̀ sí.
Ah, kí ló dé? Ṣe bí èmi pẹ̀lú ẹ̀ náà lájọ fọṣọ yìí. Má nǹkan wà tó ń ta, tó ń ṣiṣẹ́ irin lẹ́yìnkùlé wa. Ó sọ pé òun ti rí nígbà tí alẹ́ mi da èrè pé yẹn. Ó ní kí n máa ṣọ, ó dín dé àpò kan ní àpò ẹ̀rùn yẹn tá a lọ dá.
Haúsá náà nìyàwó ìyálé yín ni?
Yorùbá ni, àmọ́ Ọ̀ṣun State ni.
Okay. Ọ̀ṣun lọkọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ṣun ni ìyálé yín?
Bẹ́ẹ̀ ni. Ìjọ kan wà.
Ọmọ mélòó ni ìyálé yín bí fọ́kọ yín?
Ẹ òun náà bímọ, wọn ṣaláìsí, ó kù mẹ́fà ṣáǹsì. Gbogbo àwọn ọmọ wọn tí wọ́n dẹ̀ bí, ìgbà tí mo débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ ilé ọkọ, máa dúró, máa dáná, máa ṣùgbọ́n tí n bá bímọ, mi ní rí ìyáálé mi bẹ́ẹ̀ débi bóyá àwọn ọmọ rẹ̀. Kò sẹ́ni kankan tí máa rí. Ngbò sún mi, mo ní èmi náà ti dá jókòó, mi lọ ibì kankan mọ́. Ìjọ kan wà, ó pè mí, ó láwọn fẹ́ lọ sí.
Ẹ̀dùn, torí àkókò, ẹ má wulẹ̀ ẹ sọ ọgbẹ́ tán.
Okay, ma.
Ọkọ yín ò sọ fún yín pé àwọn ti níyàwó tẹ́lẹ̀?
Ah ah, ó ti sọ fún mi, mo ti lọ kí gan pàápàá, ti lọ kí.
Ẹ̀yin ò wá fura pé ìyálé yẹn kò Like.
Gbogbo àwọn èèyàn ká gbogbo nǹkan fún àwa Haúsá. Kódà tí n bá ń jáde, èmi ò ń tilẹ̀kùn, mi ń tilẹ̀kùn. Ẹsẹ̀ yìí, mi mọ nǹkan tó dà sí, mo ṣẹ̀ṣẹ̀ fi bíléèdì ṣe, á wá lé kókó.
Ẹ ti máa kábàámọ̀ pé kí lẹ fẹ́ ọkọ yìí sí o.
Bẹ́ẹ̀ni. Èmi ò tiẹ̀ worry tí n bá ń tilẹ̀kùn, tí n bá ń tilẹ̀kùn gbogbo nǹkan àti pé Ọlọ́run ni. Èmi ò pé èèyàn ń ṣèkà fún yàn. So ìdààmú yẹn ti wá pọ̀ bí ń ṣe bọ́ kúrò nínú wàhálà, tọmọ yóò ṣe gbádùn, táwọn eléyìí náà ó rọkọ, tèmi náà ara láàánú ni mo wá wá fún alábàárò mi.
Ògú òru àbí kí lẹ ló ń ṣe?
Bẹ́ẹ̀ ni. Mo ti náwó náwó náwó, kódà kò sówó mọ́. Mo ti ta bàtà, kò sí tí mi tà nígbèsí ayé mi torí kó gbádùn. Tó bá ti dé, á tún máa gbé mi ṣépè.
Ọmọ 36 years.
Bẹ́ẹ̀ ni, ó wà ń ta. Mo ti náwó náwó, kò sọ́nà.
Àwọn àbúrò ẹ náà sì lọ ilé ọkọ?
Ò tí lọ. Téèyàn bá wá ti kó òun fẹ́ fẹ́.
Níbo làwọn àbúrò ẹ wà?
Àjọ ń gbé náà ni.
Àwọn wà ń lé báyìí?
Bọ́n bẹ́ẹ̀ ni, ìkan nù wọn, mo ti mú kan nù wọn wá, ó wà ń ta. Kò sí ẹni tó wá sọ pé òun fẹ́ fẹ́ wọn. Kódà ẹnìkan tó ń sọ pé èyí tó wà ń ta, òun fẹ́ fẹ́ fóṣù kan, bó ṣe sá lọ ní ẹ̀wọ̀n náà.
Ó lóun fẹ́ fẹ́ fóṣù kan?
Ẹ òun fẹ́ ṣe gbogbo nǹkan tó máa ṣe kóun fẹ́.
Láàárín oṣù kan.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí yẹn lọ, bó ṣe sá lọ nìyẹn.
Ẹ̀yin náà dá ó ní tó ń wá bó nìyẹn ṣe fẹ́ rí ẹ pé láàrin oṣù kan yóò sáré fẹ́.
Àtìlú òyìnbó lẹ́ni yẹn ti wá, lóun fẹ́ fẹ́, lóun fẹ́ ṣe gbogbo ẹ̀.
Kó tó padà.
Kó tó tún padà.
Ẹ̀hàn kórìíra ni.
So ìjọ kan wà ní ọjà Aláwánsì lẹ́kọ̀ọ́. Nínú ọjà Aláwánsì yẹn, man pastor kan wà, ó wá ń kéde pé àti Muslim àti Christian kí wọ́n gbàwẹ̀ kán má bàa ríjà iná. Èmi dẹ̀ wá kọjá níwájú wọn. Mo ti kọjá lọ ní mo ń gbọ́ ẹlẹ́hàn, ẹlẹ́hàn, ẹlẹ́hàn. Mo wá wẹ̀, mo ní ṣé èmi? Ó ní ẹ̀. Mo ní èmi? Mo ní ẹ̀. Mo bá padà sẹ́yìn. Ó ní ìyáálé mi fẹ́ ṣokú ìyá rẹ̀, mi gbọ́dọ̀ lọ o. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi ò gbọ́ èyí tó àlẹ́gbẹ̀ẹ́ ò ló ń sọ ìtumọ̀ nǹkan tó ń sọ. Ó ló fẹ́ ṣe party yẹ, ṣùgbọ́n mi gbọ́dọ̀ débẹ̀ yẹn o. Tí n bá débẹ̀, tẹ́mi mi bá ṣì wà, orí báyìí ni mo máa wà tí mi ní lè ṣe báyìí rárá rárá, tẹ́mi mi á fi bọ́. Ó ní mi gbọ́dọ̀ lọ. Ó ní wọ́n máa fún àwọn ọmọ mi lákàrà elépo jẹ, mi gbọ́dọ̀ jẹ́ kán jẹ́ o.
Ẹ wá lọ.
Ẹ máa gbọ́. Mo bá ní mo ti gbọ́. Ní máa yẹn pásọ̀ wá ní kí n lọ ra iyọ̀ mẹ́ta, bóyá 10 10 naira, bóyá 20 20 naira, kí n tú kí n fi ṣe sàrà fún obìnrin tó bá wà lórí ìdúró. Ó ní ṣùgbọ́n gbogbo ọjọ́ tí kinní yẹn bá máa ṣẹlẹ̀, Ẹni Sátidé tó bá ti dé, kí n máa fi sọ́kàn, kí n má gbàgbé. Mo bá ní èlò ní kí n fún wọ́n láwọn ò kí ń gbowó, pé Ọlọ́run ló rán wọn sí mi. Mo ní mo ti gbọ́. Mo bá gbéra, mo bá lọlé. Ẹni Sátidé tó bá ti dé, mo wá ń fi sọ́kàn. Ó ní Sátidé Sátidé ló máa sọ nǹkan yẹn fún mi. Ló bá ní, "Ah, ìyá alágbájá, mọ́mì òun fẹ́ ṣe, àwọn fẹ́ ṣòkú o." Ah, mo ní mo ti gbọ́. Mi sọ pé mi lọ. Mo ní mo ti gbọ́. Ngbà tó tún jíjọ́, wọ́n wá gbéra níjọ́
Màmá, torí alálejò mi ta fẹ́ tó fẹ́ wọlé.
Ẹ má bínú sá. Wọ́n wá gbéra níjọ́ Friday. Wọ́n ní ṣé mi náà ń bọ̀? Mo ní mò ń bọ̀. Ngbà tí Ọlọ́run ti fi hàn mí, mo ní mo ti gbọ́. Ngbà tó di Sátidé, àwọn gbéra, wọn Friday làwọn lọ. Wọ́n ní káwa máa bọ̀ ní Sátidé. Ngbà tí ọkọ múra, ó ní ká, mo ní mi ì lọ. Kódà máa yẹn sọ fún mi, ó ní tó bá jẹ́ pé ọkọ mi ẹni tó máa ń gbọ́rọ̀ ni, ó yẹ kí n sọ fún pé nǹkan òun gan kó máa lọ. Ṣùgbọ́n òun ó jẹ́ ẹnìkan tí nǹkan kékeré bá sọ bá ṣẹlẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ jọ sọ àtúnṣìta ìyá sọ kankan.
Ìyẹn ọkọ yín.
Ìyẹn ọkọ mi. Ìgbà tó dijọ́ Sátidé yẹn, ó ló mo ní báwo ni? Mo ní ẹ̀wọ̀n mi ìlọ́bì kankan. Ó lọ. Ó dà. Ọba gbéra, ọba lọ. Lílọ tí máa yìí lọ, ìjọ tó dé báyìí, ya Rasulullah, ìgbà tó wọ tọ́lẹ́tì, ó tó 30 minutes nínú tọ́lẹ́tì. Ìgbà tí mo kàn ní, mo ní kí ló dé, kí lẹ̀ ń ṣe ní tọ́lẹ́tì? Ó ní kí n yanjú ọkọ.
Tó ń kọ́ọ̀lù ni?
No, kò kọ́. Ó bá ní kí n yanjú, mo ní ah, ó wá da ẹ̀jẹ̀ bí ẹni tó bímọ. Àwọn ẹ̀jẹ̀ ńlá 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 ló ń jáde lójú ara ẹ̀ ní fùrọ̀. Ah, mo bá ní kò sẹ́ni tí mo máa pè é sí, èmi nìkan pẹ̀lú àwọn tẹ́ ẹ bá lọ pàtí wọn ò sí nílé o. Ah, ìgbà tó dijọ́ kejì láàárọ̀, mo wá lọ sáré bá ọ̀rẹ́ wọn tó wà lẹ́kọ̀ọ́, mi ìfẹ́ dárúkọ bẹ̀. Wọn á lọ bá ní ẹ bá gbéra, ọba ló bá ní máa nǹkan wà, wọ́n ń pè ní Hussein Hausa ni, ó mọ ògùn ṣe dáadáa, ṣùgbọ́n máa yẹn kò ní pàtó ibi tó máa ń jókòó sí, bọ́tá bá ti ń dárúkọ ẹ̀, ó máa wá. Kò jíjọ́ kẹta, wọ́n ṣàgẹ́tì máa yẹn, ó wá. Gbàrà tí máa yẹn wọlé, ó ní ìwọ gangan ni wọ́n fẹ́ ṣe kinní fún, ikú rẹ ni ọkọ rẹ gbà kú.
Ọkọ ó sì kú?
Kò tí ì kú ngbà yẹn.
Ó fẹ́ kú ni.
Ẹ ní máa yẹn bó ṣe wọlé tó fojú, ó ní èmi gangan ni wọ́n fẹ́ ṣe kinní yẹn, nítorí mi lọ sí pàtẹ́ ni wọ́n fojú kú. Ó ní kò lè sàn o. Ó ní àṣùgbọ́n àwọn gbàtàgbára bá ti fún òun, òun á ṣe.
Nítòsí bá kú náà nù.
Tó sì bá kú lọ́ba ní ká gbéra sá lọ sí Mushin. Mo mọ Mushin bí ẹni mọ́lé. Ìgbà tí mo lọ sí Mushin, mo bá gba ọ̀nà, báwo ni ṣe ń sọ téèyàn bá dé.
Ẹ lè sọ tán, ẹ má ṣe.
Àṣà lọ ibì kan, àṣà gẹ̀ẹ́tì ibi tá a lọ títí tí aago 12, aago 5 ìrọ̀lẹ́, a tún fẹ́ sẹ́rìn bọ̀, a tún padà wá. Ìnira yẹn ló bá ọkọ mi kú títí di wákàtí mò ń sọ fún yín. Àdẹ̀ béèrè oògùn.
Ó ti tó.
Ṣùgbọ́n n tí mo fẹ́ ṣé ẹ rí bàbá wọn, ìkọ́nú àwọn ọmọ wọn, ó fa èmi lé lọ́wọ́. Ọmọ yẹn ṣe dáadáa fún mi tí mi ní gbàgbé. Ó try fún mi láàárọ̀, àtọ̀sán, àtàlẹ́, gbogbo ibi tọ́mọ náà bá, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kò bá. Mi ò fẹ́, mi ì fa. Tọ́ bá fún mi ní ogún, mo fẹ́. Tọ́ bá dẹ̀ fún mi, kò sí wàhálà. Ṣùgbọ́n kọ́ ọmọ mi gbádùn, káwọn ọmọ mi rọ́kọ gidi, torí bàbá yẹn, ọmọ yẹn ó try fún mi, ó ṣe mí lóore tí mi ní gbàgbé, ọmọ ìyá yẹn.
Ọ̀dà.
Ṣe jẹ́ nìyẹn sá.
Ogun ọ̀tọ̀ọ̀tọ̀ ní ń bá yàn fínra.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run náà ni ó ṣe ogun yín, kì í ṣe yín.
Àmín ya Rabbi.
Ọlọ́run lẹ sá wá bá.
Bẹ́ẹ̀ni sá.
Ó kàn fi àwa ṣe Sábàbí ni.
Sábàbí. Bẹ́ẹ̀ni.
Yóò sì lo àwa náà fún yín.
Àmín, àmín ya Rabbi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín ya Rabbi.
Ẹ̀yin náà wà dúpẹ́.
Àmín, alhamdulilayi.
Àwọn ọmọ tí ò rí ọkọ wọn, wọ́n rọkọ gidi fẹ́.
Àmín.
Èyí tó sì ń ṣe bó ti ń ṣe náà, Ọlọ́run ó dá wọlé.
Àmín ya Rabbi.
Ọkàn yín ó balẹ̀.
Àmín ya Rabbi.
Ọkàn yín ó balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọkàn yín ó balẹ̀.
Ẹ ṣé.
Ẹ ti tọ́ yẹn ọdún mélòó báyìí?
Ṣé mi? 66 ni.
66.
Bẹ́ẹ̀ni.
Mẹ́fà àti mẹ́fà. Ọlọ́run ó tètè dáhùn lóhùn o. Wàhálà yìí pọ̀ o.
Àmín o.
Ọlọ́run ó dá wọlé.
Àmín ya Rabbi.
Ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìjẹ̀bú. Ó di méjì.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.